Jésù bàbá aláàánú ṣètò fẹ́ fàánú yanjú ọ̀rọ̀ gbogbo ènìyàn nínú pàdé àdúrà Mercy Once Again, àánú lẹ́ẹ̀kan sí. Orí òkè àánú CAC Mountain of Mercy ní Ọlọ́run tó ti pinnu ṣe agbára yìí lọ́jọ́ Wednesday 15, Thursday 16, Friday 17th of August. Àkórí tí Ọlọ́run fún Pastor Isaiah O Aládé JP, ọmọ wòlíì, pẹ̀lú Prophet Moses Aládéolú JP, bàbá orí òkè, Fountains in the Midst of Valley. Èmi ó sì ṣí odò níbi gíga. Gbogbo ẹni tí ìrètí ti pẹ́ fún, Jésù fẹ́ fi àánú yanjú ọ̀rọ̀ wọn lóṣù kẹjọ yìí. Lábẹ́ ìfàmì òróró yàn Prophet Ṣẹ́gun Ìṣẹ́dọ̀wọ́, Pastor A.T. Williams, Reverend Ṣẹ́gun Ẹ̀yìnmísàn, pẹ̀lú bàbá orí òkè Prophet Moses Aládéolú JP àti ọmọ wòlíì Pastor Isaiah O Aládé JP, alámòjútó orí òkè àánú, ní Wednesday, Thursday àti Friday ọ̀sẹ̀ yìí, àárọ̀ aago 8, ìṣòro bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́ láti ọjọ́ tàbí ẹ̀bẹ̀dí. Ẹ wọkọ̀ tó lọ sí Igbó Olóye, sọ̀kalẹ̀ ní Odúṣokò bus stop, CAC Mountain of Mercy lẹ́dẹ̀ yẹn. Níbi táyé sọ pé kò sọ́nà, Jésù máa yọ̀ sí ọ wẹ́rẹ́.